Ọ̀ràn rèé o, àwọn ajínigbé jíyàwó alága kanṣu méjì gbé sá lọ. Bẹ́ẹ̀ bá rí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo títí dórí àwọn ọdẹ àdúgbò tí wọ́n ń wọ gbogbo ilé àti àyíká káàkiri títí dénú igbó nípìnlẹ̀ Jigawa, kò sóhun méjì tí wọ́n wà jáwọn ìyàwó alága kanṣu àgbègbè náà méjì kan táwọn ajínigbé wá jí gbé lọ́ọ̀dẹ̀ ọkọ wọn. Aláròye gbọ́ pé àwọn ajínigbé ọ̀hún kò tí ì pè láti sọ ohun tí wọ́n fẹ́ gbà àti ìdí tí wọ́n ṣe wá jí àwọn ìyàwó alága kanṣu ọ̀hún gbé sá lọ báyìí. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ti sọ pé láìpẹ́ àwọn yóò tó gba àwọn ìyàwó alága kanṣu ọ̀hún padà lọ́wọ́ àwọn ajínigbé náà, táwọn sì máa dá wọn padà sílé ọkọ wọn láyọ̀ àtàlàáfíà. Nígbà tó ń sọ báwọn ajínigbé náà ṣe wá ṣọṣẹ́ nílé rẹ̀ ní alága kanṣu ọ̀hún, Ọ̀nàrẹ́bù Nasir Ahmed Kiyawa, ti sọ fáwọn oníròyìn iléeṣẹ́ BBC èdè Haúsá pé kò pẹ́ rárá táwọn kírun Ishal, ìyẹn ní alẹ́ Friday ọjọ́ kẹta oṣù yìí tán, táwọn ajínigbé ọ̀hún fi ya wọnú ilé òun lẹ́yìn tí wọ́n lé gbogbo àwọn tí wọ́n bá lẹ́nu ọ̀nà ilé dànù. Ó ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ajínigbé ọ̀hún yìnbọn lu ilẹ̀kùn ilé mi, bí wọ́n sì ṣe ráàyè wọlé mi báyìí ni wọ́n ti ki àwọn ìyàwó mi méjèèjì tí wọ́n bá nílé lọ́jọ́ náà mọ́lẹ̀ tí wọ́n sì jí wọn gbé sá lọ. Títí di àkókò tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀dọ̀ àwọn ẹni ibi ọ̀hún ni àwọn ìyàwó mi méjèèjì wà o. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Lawal Adamu Shisu, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Sátidé ọjọ́ kẹrin ní olú iléeṣẹ́ wọn pé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ náà wáyé àti pé àwọn ti da ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá síta láti ṣàwárí àwọn ìyàwó alága kanṣu méjèèjì tí wọ́n jí gbé náà. Gbàrà tá a ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà láti rán àwọn ọlọ́pàá lọ sílé alága kanṣu ọ̀hún, ṣùgbọ́n wọn kò bá àwọn ajínigbé náà níbẹ̀. Wọ́n ti jí àwọn obìnrin méjèèjì gbé sá lọ. A ti ń fimú fínlẹ̀ tá a sì ń ṣèwádìí ìjìnlẹ̀ nípa àwọn ọ̀daràn náà báyìí. Bákan náà là ń fi àkókò yìí rọ àwọn aráàlú pé tí wọ́n bá ní ohun kan tó lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí wa, kí wọ́n sọ fún wa ká lè rí àwọn ọ̀daràn mú lásìkò. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.